Rere Olúwa lórí bá ara ni ó rọ́jọ́ ìbí rẹ̀ sójú. Kéèyàn ò gbénú dúníyàn nírọ̀rùn, ojú rere Olúwa lórí, mo fọlọ́run búra. Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tó sì ti dọ̀dá. Ọ̀pọ̀ sì ló fojú rọ́dún abí wọn lọ́mọ níbẹ̀ nílé ìwòsàn. Mr. Lawrence Akíre ni ọmọ ọba tí fasẹ́mu tí ọmọ jọ wọn lọ. Ó káre ọkùnrin gbọ̀ngbọ̀n bí ẹni fìbọn tí ò ní rámáyé. Ń ṣe ni ó gbénú ògoṣogo igba ọdún láyé, ọdún kan ní í ṣe. Ń ṣe ni ó ṣòwò àṣelà, ò ní ṣubú ẹ̀mí dàkanù báyé bá ń jáyé. Kíṣu ọmọ ó jiná fún ọ jẹ, owó ọkọ̀ karo kó o bá wọn lẹ́mi tó gùn lókè èèpẹ̀. Ain ògbó kákáká mẹ́bóun sẹ́ni tẹ́lábàáhùn, ògbó ìrakòrò mẹ́bóun sẹ́ni tìgbín nígbó, ògbó títí láìsí lógbó ẹ̀dán ọmọ Akínre ni kó o pẹ́ láyé, kó o pẹ́ kánrin kése. Ń ṣe ni ó ṣòwò àṣelà, ò ní ṣubú ẹ̀mí dàkanù báyé bá ń jáyé. Ń ṣe ni orí bá ti ṣe lọ́dún tuntun tó mú o, kó o bá wọn lẹ́mi tó gùn lókè èèpẹ̀. Ọmọ ọba láàyàn aṣọ́rò fọ́kòkò ẹ̀gẹ́dẹ̀, tó o bá lọ gba ọdún láyé, orin ẹni ni kó o mú bọnu. Tó o bá lọ gọ́fà 1,000 ọdún láyé, orin ẹni ni kó o bá wọn mú kà láwùjọ àgbáyé. Èmi ní yọ yín lẹ́nu náà, ẹgbẹ́ agbógomi, ẹgbẹ́ aláyọnusọ. Sẹ́ni Èdùmàrè ti gbà fún tó ti dókè odò lẹ́yìn fẹ́ yájú sí. Ó ti yẹ ẹjẹ́ abónírejó o, kíre tí wá lè sùn wá bọ̀. Òkárí ọmọ ọba láàyàn asọ̀rọ̀ fọkòkò ẹ̀gẹ́dẹ̀, ọmọ ọ̀dálẹ̀lú tó ro káríkárí okú ọdún tòní. Òkárí ọmọ wóbẹ́wòbẹ́, ọmọ gbìnrín abuké, gbìnrín abarọ, gbìnrín ọ̀nà lóròmù. Òkáríkárí ọmọ abuké tí ń gbábuké pọ̀n, ìwọ lèmi àjànàkú ń kí. Àbárọ́gbàbàrọ̀ pọ̀n, ó fẹ̀yìn bẹ́lẹ̀, ó fi gèlè tí làkúta. Òkárí akọni ọmọ ńlá tí dé sí ni bí ogun. Mẹ́rin kòkò kí n dábùkéde ọ́, ìgbé àbọ̀ máa yà kó o wá jègbó rẹ. Ọmọ ọ̀rá ń fẹ́ ẹsẹ̀ òkè tí taná mẹ́mu ọ̀sán gan. Ọmọ ọ̀rá fẹ́ lé, ọmọ ọ̀rá ń fẹ́ oko. Òkárí ọmọ ọ̀pẹ kan ọ̀pẹ èyí tó torí gúngùn múlé lọ sẹ́yìn ọ̀rá ń fẹ́ kó sàmọ́dúnmọ́dún. Ó ní kẹ́nikẹ́ni má ṣe gbàporo lórí òun. Ó ní tó bá dọ̀rùn kẹ́ni mẹ́fà wàá rúpo ọba, tó bá dẹ̀fà kẹ́ni mẹ́fà wàá rú kẹ̀tẹ́ rẹ̀. Epo orí ọ̀pẹ 400, ìkẹ̀tẹ́ orí ọ̀pẹ 600, àtẹ́pọ̀ àtọ̀kẹ̀tẹ́ 16,000. Ó ti wá sọdún ọdún òní láṣẹ Olúwa, ìrọ̀rùn tún ní bódẹ̀ míì. Bàbá oníbejì, ó ti yá, já lọ, já lọ sílé Ìlúgbadé nílé ìyá rẹ̀. Bàbá Adéwálé, ó kárekáre ọmọ ńlá, ọmọ kan bí 84. Jẹ́ á lọ sílé ìyá alálùbáríkà nílé Ìlúgbadé, ó ti yá, dákun jẹ́ á lọ, jẹ́ á lọ kí wọn náà ń bẹ̀. Ó káre ọmọ Olúgbadé bọ̀, ó kú oríire àyájọ́ ọdún tòní. Ọ̀sùn gbẹ̀gẹ́gbẹ̀gẹ́ Ẹlúgbadé dùn ju yín lọ, ọ̀sùn gbẹ̀gẹ́gbẹ̀gẹ́ Ẹlúgbadé dùn ju yọ̀. Ó káre òtútù bí ọ̀sùn sí ńládé mẹ̀rún ọ̀dúndún, sí ńládé mẹ̀rún àlùbọ́sà. Ó káre wùrùwùrù sáàdì ẹgbẹ̀ùgbẹ̀, ó kú ọdún tòní. Ọkọ Caroline láti sẹ̀lóbí ọ̀ni. Ó káre ọlọ́ọ̀ọ́dúnrún èsì tí ń jẹ ní kòtò òtútù yèé orí òmùgùn ẹ̀sìn jímọ̀yèrò. Ó káre ọmọ bílà o, yèsì ábítì ẹ̀ta pé lọ́ọ̀ ní àdìmúlà nílé ẹgbẹ̀rin èkùn àjàláyé ẹlẹ́gbẹ̀rin ìkéré ẹgbẹ̀rin èkùnà síkẹ́rin sísẹ̀dọ̀dọ̀ àdìmúlà. Ó káre káre, ó ti sọ ọdún ọdún òní láṣẹ lọ́wọ́ Olúwa, ìrọ̀rùn tún ní bódẹ̀mí. Mr. Akínrẹ́ni Lawrence, owó ọkọ Caroline, bàbá Precious, ìwọlé mi ń kí. Ń ṣe ni ó ṣàmọ́dúnmọ́dún kó o gbórí ìtẹ́pàṣẹ igba ọdún láyé, ọdún kan ní í ṣe. Bàbá oníbejì, ojúlówó ọmọ ọkọ, bàbá Fọláṣẹwà, bàbá Adéwálé tó jọ bàbá ẹ̀ bí ìmúmu àtọ aré sísá sóhun tá la fi bẹ́ sí lọ́mọ. Ó kárekáre ọmọ ọba láàyàn ò ní kánjú kú. Dákun dábọ̀ sáà kó tinú ẹran jẹ. Òkú àyájọ́ ọdún abí ọlọ́mọ lókè èèpẹ̀, ó ti sọdún ọdún òní láṣẹ.
Lọ́wọ́ Olúwa, ìrọ̀rùn tún ní bódẹ̀mí. Mẹ́bàkàn pàtàkì, òṣìṣẹ́ Ifẹ̀ Cooperative Produce Marketing Union mọ̀ọ́rẹ́ Ilé Ifẹ̀ ní sọ́jọ́ ìbí, akọ̀wé Lákòrò Cooperative Produce Society Limited, bàbá Adéwálé, kó o pẹ́ láyé, ìgbà ọdún ọdún kan ní. Akọ̀wé ẹlẹ́jà ọlọ́gbẹ́ ńlá Cooperative Limited, ẹbí wọn lọ lọ́jọ́ ìbí tèní, bàbá ìsàlẹ̀ gbogbo ohun tí ń jẹ́ COMSIEC PGN láti fẹ̀ títí délùú Ìkirè, bàbá ẹ̀dúnjọ bí o kárekáre, orí ẹ̀ wà ńbẹ̀. Tó oyin tètè oyin lọ́nù kókó igi ìran táwọn afẹ̀m̀bùjù wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí ń jọ́sí. Mo lémi àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fàkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjẹ̀nú akéwì táyé ń wí. Mi bá gbọ́n olóko ni mí, bàbá tí sojú alábòsí kàṣàǹgbòà.